Hello, mo kíwákíwá, mo kíwákíwá o.
Wow, we are here. We thank God. We work for President Ahmed Bola Tinubu, and he will succeed. Anybody who is planning for him to fail, the person had already. We are not competing with anybody. As you see us, we have never competed with anybody. Who is making noise here?
Arrest.
Which arrest them? Which arrest them?
Tó mo kíwákíwá, mo kíwákíwá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ah, ilé ayé, ilé ayé, ilé asán, àfọwọ́bà fi sílẹ̀. Àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì ní ìmọ̀, ṣùgbọ́n ọ̀tẹ̀ òun ló kó ó ní ọ̀tẹ̀ gangan, òun ni ogun tí ó ń ja ìran Yorùbá. Ìjọ tí Yorùbá bá ti ṣe tán, tí wọ́n ready láti yàgò fún ọ̀tẹ̀, láti sún sẹ́yìn fún ọ̀tẹ̀, láti má jẹ́ kí wọ́n yan ọ̀tẹ̀ láàyò mọ́, ìjọ náà ni orí adé tá a gbélé wálé ayé tí ọ̀run á bẹ̀rẹ̀ sí ní fi hàn sí gbangba. Ṣùgbọ́n báwo ni èèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì? Ta ni ẹni náà? Ọ̀nà wo la fẹ́ gbégbà tí ọ̀tẹ̀ àti Yorùbá nation àti Yorùbá land, sorry, tí oníkálukú á dá dúró? Tí ò bá wá rí bẹ́ẹ̀, ṣe bó ló ti wò nínú fídíò yìí, ṣe bó ló ń gbọ́ Asari Dokubo, Àsùwánà, àwọn tìjọ́ nìyẹn. Àsùwánà, hey, Àsùwánà, Àsùwánà, àwọn nìyẹn. Àbẹ́ẹ̀rí ilé ayé bó ṣe rí, ẹ̀yin ìran mi, àkú gbogbo bó ṣe ń lọ, ó ga jù. Àsùwánà, ẹ ti rí Asari Dokubo nìyẹn pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Ẹ sì gbọ́ ọkọ̀ tó wí. Fídíò yẹn gùn jù yẹn lọ, ṣùgbọ́n ìwọ̀nba ibi tí mo fẹ́ gé kẹ́ gbọ́ nìyẹn. Àwọn ọmọ ogun wo làwọn eléyìí tí Asari Dokubo tó ẹ tẹ́ ẹ rí tó kó uniform sí lára ẹ̀? Ah, ok, ó dẹ̀ pé àwọn ọmọ ogun ti Àsùnwánà, àwọn Àsùnwánà nìyẹn o, àwọn tí Asari Dokubo ní tìjọ́ lọ́hùn. Ok, a dẹ̀ máa ń rí ti àwọn ESN náà, ìyẹn ti IPOB Biafra. Ok, ti Yorùbá dà? Yorùbá tó yoyoyo bí iná alẹ́, Yorùbá tẹ rúrúrúrú bí omi òkun. Bẹ́ẹ̀ Yorùbá bàbá ńlá ni bàbá mi nílẹ̀ bàbá mi àtàwọn ènìyàn mi. Ibo la fẹ́ bá yàrá ìjà? Àìmọye àwọn ẹgbẹ́ oríṣiríṣi ló wà nílẹ̀ Yorùbá. Àgbẹ̀kọ̀yà ń bẹ ńbẹ̀, Àwòkọ̀yà ń bẹ ńbẹ̀, Àmọ̀tẹ́kùn ń bẹ ńbẹ̀, OPC ń bẹ ńbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mi ò believe wípé a ì lè rí ẹgbẹ́ nínú àwọn ilé tí mo kà yìí àtàwọn tó pọ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n lè wúrú ìwà tí Asari Dokubo ń wù yẹn ní ilẹ̀ Yorùbá of today. Asari Dokubo, gbogbo wa la rí ní ìgbà tí ó gbé ọ̀pá jáde nínú month kọ́ni, I think early of this month, tí ó fi ń halẹ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ, everything, everything, títí di èní kò sí etí ìgbọ́ kankan tó gbọ́ wípé Nigeria government o, àbí ọlọ́pàá ni o, àbí ẹ̀yin DSS àgàgà pé ẹ invite ẹ̀ láti fún interrogation or anything, láti interrogate ẹ̀. A ò gbọ́ títí dèní. Ojoojúmọ́ báyìí l'Asari Dokubo wá mọ gegele lórí gegele. Ṣùgbọ́n nínú fídíò yìí, Yorùbá, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn bàbá Tinubu òun làwọn ṣiṣẹ́ fún. For that reason, kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ kàn wọ́n. Ẹ jọ̀ọ́, kí ni Asari Dokubo ṣe tí Ìgbòho tẹ́ fi ní kán lọ pa sílé? Kí ni Ìgbòho ṣe tí Asari Dokubo ṣe tẹ́ ní kán lọ pa Ìgbòho? Nínú ìwé ìròyìn tá a gbọ́ àtàwọn ìròyìn tó ń lọ káàkiri, a gbọ́ wípé ìdí tí àwọn DSS fi lọ sí ilé Ìgbòho lọ́dún náà lọ́hùn láti lọ bọ́ sílé ẹ̀ láti pa, tí wọ́n sì pa àwọn ènìyàn méjì síbẹ̀, tí ò kì í ṣe pé wọ́n bá wọn exchange ìbọn, Wọn jà lójú ogun o. Ẹni ẹlẹ́ni wà nínú ilé ara ẹ̀ peacefully pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Kí ni nǹkan tí Ìgbòho ṣe? Ìgbòho ní ká dá dúró, ká dá dúró. Ìyà tó ń jẹ ìran Yorùbá yìí ti pọ̀. Tí a ò bá tètè gbé ìgbésẹ̀, àfàìmọ̀ kómi má tẹ̀yìn wọ̀gbé wa lẹ́nu. Ẹ̀ṣẹ̀ tí Ìgbòho dá nìyẹn. A sì gbọ́ wípé ẹ̀yin DSS, ìdí tẹ́ ṣe lọ sí ilé Ìgbòho lọ́dún náà ni pé ẹ gbọ́ ìròyìn wípé Ìgbòho ń kó òbítíbitì ọ̀pá, ó ti yé yín, ó kó sínú ilé. Ṣùgbọ́n ní ìgbà tí wọ́n lọ sí ilé Ìgbòho, ǹjẹ́ wọ́n lọ bẹ̀ ní ìlọ wípé èèyàn tó kó ọ̀pá nìkan sílé ni? Tí ọba léèyàn kó ọ̀pá sílé, ǹjẹ́ ó ti tẹ́ bá fẹ́ lọ ilé ẹ̀ láti lọ arrest ẹ̀, ǹjẹ́ ó yẹ ká mú ikú, ǹjẹ́ ó yẹ kó mú ikú dání tí ò ṣe pé bóyá ó lẹ́nìbọ̀dì tó engage wọn bẹ̀? Ǹjẹ́ òru tí wọ́n lọ yẹn ló yẹ kí wọ́n lọ bí? Kí ló dé tí wọ́n lè lọ sí ilé Ìgbòho tó gbọ́ wípé ó kó ọ̀pá sílé, tí wọ́n fẹ́ pa á, tí wọ́n pa àwọn èèyàn méjì, tí wọ́n kó àwọn bíi 13 or 12 lọ sí ọgbà DSS, òbítíbitì mílíọ̀n ò ní wọ́n fi gbà wọ́n sílẹ̀? Kí ló dé tí the same DSS tí wọ́n rí Àsàrí Dòkùbọ̀ tó ń gbé ìbọn jáde live, tó dẹ̀ ń sọ̀rọ̀ pé kò tí ì bí ìyá èèyàn tó máa mú òun Nàìjíríà? And it is true, till today kò sí DSS kan ní the whole of Nigeria tó invite Àsàrí Dòkùbọ̀. Kí wá lẹ̀ṣẹ̀ Ìgbòho tẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọ, ẹ̀yin ọba, ẹ̀yin gbogbo ẹ̀yin adarí, leaders and elders, àti ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ìran ọmọ Yorùbá tẹ̀lé pé kí wọ́n lọ pa Ìgbòho nítorí pé ó ní pé ká dá dúró? Torí lọ́dọ̀ tiyín, dídá dúró yẹn kì í ṣe wípé ẹ̀yin gan ò mọ̀ lọ́kàn yìí pé nǹkan tó the only solution tó wà nílẹ̀ nínú Nàìjíríà nìyẹn, because Nàìjíríà ti tán. Ṣùgbọ́n ẹ̀yin kan bínú Ìgbòho pé ó ṣe máa jó òun. Ẹ̀yin jagunjagun kan, ẹ̀yin alágbára kan nílẹ̀ Yorùbá, ẹ̀ ń wò pé ah, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó dàbí shy play lójú yín. Bó ṣe wá lọ tí support yẹn wá wà, tó ń lọ, tó ń lọ, tá à ń fún support yẹn, ìlara dé, ẹ bẹ̀rẹ̀ sí ní wá oríṣiríṣi nǹkan sí lẹ́sẹ̀. Ẹ ah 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 ah, ṣe bákan rẹ̀ pọ́n jánu ni? Ah ah ah, ó ti fẹ́ di nǹkan mọ́ wa lọ́wọ́ o. Ah, ṣé ó máa wá fọwọ́ bò wá mọ́lẹ̀? Àti ibẹ̀ ìlara dé, ọ̀tẹ̀ dé, ẹ bẹ̀rẹ̀ sí ní pe meeting, ẹ bẹ̀rẹ̀ sí ní connect mọ́ra yín lẹ́yìn ọ̀nà tẹgbà tẹ fẹ́ fi ṣẹ́ igi ẹ̀yìn Ìgbòho, tẹ fẹ́ fi gé ẹ̀mí ọ̀tá ẹ̀ kúrú. Àìmọye information lára ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba, ẹ lọ́wọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ sílé Ìgbòho. Lára ẹ̀yin àgbàlagbà, ẹ lọ́wọ́ sí bọ orí yéye ní mọ̀gbọ́n ẹ̀ṣẹ̀ ló pọ̀. Ọlọ́run ò jẹ́ kẹ́lẹ́dẹ́ Ìgbòho kó gbàbọ̀dè, ẹlẹ́dẹ́ ìyẹ́ ò sì gbàbọ̀dè tí ìyá ọ̀ náà ló ti wá filẹ̀ ṣẹṣọ bora báyìí ni wọ́n ti lọ. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́, ẹ máa bá mi rántí Ìgbòho Sunday Adéyẹmọ nínú àdúrà yín gbogbo ìgbàkúgbà, torí ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ ó ní agbára. Tí o bá sọ wípé kò ní agbára, orí situation tó wà lẹ̀, wọ́n gbé embargo lé lórí, wọ́n freeze account ẹ̀, gbogbo everything wọ́n dá dúró, wọ́n pọ̀ sí òun fúnra lára ẹ̀, láì pààyàn, láì kó àwọn èèyàn rọ́ra pé kẹ́ lọ raid. Kò gbé ìbọn jáde bíi ti Àsàrí Dòkùbọ̀, kò kó àwọn ọmọ ogun jáde báyìí kó máa pè wọ́n ní ọmọ ogun òun àbí kankan. Kò síbi tó ti ṣe bẹ́ẹ̀. Rally, peaceful rally, torí wípé wọ́n ní Yorùbá ọmọ àṣàlọ̀ṣàlọ̀ kó tó jà ní wá. Tá a bá tẹ̀ wá sọ wípé a fẹ́ dá dúró, ṣé ọjọ́ kan tá a bá bẹ̀rẹ̀ yẹn náà ní ká ti máa tiná bọlé, ká máa pànìyàn? Ṣé àwọn èèyàn tá a láà fẹ́ jà, tá à ń jà fún, tá a fẹ́ ìgbésí ayé rere fún, tí wọ́n rọra manage life wọn, ṣé àwọn yẹn ni ká lọ máa bà property wọn jẹ́ àbí ká máa gbẹ̀mí lẹ́nu wọn bí àwọn mìíràn? Nítorí Yorùbá Nation, a ò ti máa tiná bọlé, a ò máa rí àwọn student tó ń lọ sí school ká pa wọ́n, àbí ká mú àwọn ìyálọ́jà ká da business wọn rú, ká ṣe oríṣiríṣi fún yín, ká ní yín lára. Wọ́n ní ọ̀nà tá a gbà fi ń ṣe ìrìn àjò ìdádúró Yorùbá Nation, wọ́n ní ẹ àti ìrẹ́dí àti ṣe nǹkan nìyí. Ọpọlọ lèèyàn fi ń ṣe nǹkan. Tó bá jẹ́ pé bí àwọn kan ṣe ṣe tí wọ́n ṣe tiwọn ní ọdún àbí ní country kan nìyẹn, ibì kan ló ti máa bẹ̀rẹ̀. Kì í ṣe ọjọ́ táwọn náà bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi ẹ̀, ìjọ ẹ̀ ló bẹ̀rẹ̀. Àìmọye ọdún náà ti máa máa pinlẹ̀, tó ti máa máa ṣàlọ̀ káàkiri. The same thing òun náà là ń ṣe awareness. Kókókó onílé, ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró o, ṣé ẹ ti gbọ́? Hello, kábíyèsí, ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró, ìyà yìí pọ̀ o, tá a bá dá dúró, nǹkan ṣàwọn ọmọ wa o, kò sọ́jọ́ ọ̀la fún ìran Yorùbá. Òun ni ohun tí Yorùbá Nation ṣe pẹ̀lú Ìgbòho. Ìgbòho wọ́n rí lead gbogbo àwọn rally káàkiri. Kò dẹ̀ sí state tá ti lọ ṣe rally tí Sunday ọmọ Adéyẹmọ ò lọ́kàn Kókókó kábíyèsí láàfin kò ná gbalaja. Àfọba tó bá sá lọ torí politics, torí wọ́n bẹ̀rù bàbá Tinubu, kọ́ má bàa sọ pé òun gbàbọ̀dẹ̀, torí àtijẹ títí wọn, kì í ṣe torí ààbò aráàlú àbí torí ìfẹ́ aráàlú, nítorí àtijẹ títí wọn nìkan wọ́n sá kúrò ní palace. Orúkọ yóò ní kúrò ní ìwé ìtàn, ìtàn ti wà bẹ́ẹ̀ títí láéláé. Mo ní kí ni Sunday Adéyẹmọ ṣe tí Àsàrí Dòkúbọ̀ tí ì ṣe? Àbí Àsàrí Dòkúbọ̀ kọ́ ni gbogbo wa ń gbọ́? Ṣe báwọn ọmọ ogun ẹlẹ́lẹ́ wọ́n lè má gbé ọ̀pá dání, gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ ibẹ̀ yẹn, ká jọ̀pọ̀ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu Àsàrí Dòkúbọ̀ kọ́, ṣé ẹ ò gbọ́ sìn? Ó ní Tinubu làwọn ń jà fún, àzì pé bàbá Tinubu òun ló group wọn. President Tinubu, ẹ̀yin lẹ fún wọn ní àṣẹ, ẹ̀yin ní ẹgbẹ́ ilẹ̀ group wọn, ẹ̀yin lẹ kó wọn jọ. Ó ti ní ẹ̀yin lòun ṣiṣẹ́ fún. Ó ní ẹnikẹ́ni tí ó bá máa gbógun tìjọba yín àbí kẹfẹ́ ò, èpè tó ṣẹ́ á mú wọn. Ṣùgbọ́n orí òtítọ́ làwà dúró lé lórí. Ohun tó ń ṣẹlẹ̀ tá a jọ fojú rí, àrùn ojú kì í ṣàrùn inú, ẹnìkan ò sì lè pa ọ̀rọ̀ mẹ́nìkan nínú. Ó tún tẹ̀síwájú, ó ní turn by turn ni kóníkálùkù kan lọ dúró sí àsìkò turn tiwọn. Ìyẹn kọ́ ni problem. Èmi kò kan èmi, anybody tí ìbáwò kò jẹ president ní Nàìjíríà, ṣùgbọ́n tó bá ti ṣàjẹ́ wípé eléyìí tó ṣe nǹkan tí aráàlú fẹ́, tí ìgbésí ayé rere tó tẹ àwọn aráàlú lọ́rùn àti lọ́wọ́, òun lèmi wà after. Ṣùgbọ́n president wo, after 15th president, head of state tí wọ́n ti jẹ in and out, in and out, tí wọ́n jọ ń pilẹ̀ gbogbo bí wọ́n ṣe ń tukọ̀ Nàìjíríà, tó ní kálukú ń jà fúnra ẹ̀ tó bá ti débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kan tí ò yé yín ni wípé gbogbo àwọn head of state yìí, kì í ṣe gbogbo wọn náà ni wọn ní good mind tán bá become president, tí wọ́n ní nǹkan tán débẹ̀ tán lè ṣe nǹkan tá rọrùn. Ṣùgbọ́n ohun tó tí ò yí ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé àwọn tí wọ́n darí Nàìjíríà, wọ́n wà ń bẹ̀. Ọ̀tọ̀ lèrò tó wà nínú ọkọ̀ àwọn tó ń fẹ́ jẹ president tó bá débẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa bá ń bẹ̀. Torí tó bá débẹ̀, ohun tí wọ́n bá sọ wípé o ní láti ṣe, òun ló máa ṣe. Kò sí gàràgàrà kan, ò sí. State ó yàtọ̀ sí federal. Èyí tí òtún tí wáyé ọ̀pọ̀lọpọ̀ ni wípé àwọn tí wọ́n ń tukọ̀ Nàìjíríà gan, kì í ṣe Nigerians gangan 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 ni wọ́n ń kọ script yẹn. Àwọn international community tí wọ́n fi Nàìjíríà mí, tí wọ́n fi ń jẹ́ country tó fi ń jẹ́, tí wọ́n gbogbo tó yẹ kí wọ́n ṣe sí inú ìlú Nàìjíríà àti fún ọmọ Nàìjíríà kó máa developed, tí wọ́n stop ẹ̀ torí pé kó má lè wà up, kó má lè wà up to their own standard, ká máa rẹ̀yìn sí, ká máa rẹ̀yìn sí, káwọn lè wà up, ká lè máa rí wọn bí ọba títí lálẹ́, ká sìn wọ́n títí tí ayé bá fi máa jẹ́ ayé. Àwọn yìí ni wọ́n control Nàìjíríà. Ìdí ni wípé wọ́n ò like ìran Yorùbá. Ìdí ni wípé àwa Yorùbá, we are too extra intelligent, we are extra intelligent, extraordinary intelligent. Àwa intelligent gan, wọn ò lè ti wá gbọ̀ngbọ̀n. Àwọn ẹ̀yà tí wọ́n ń lò, ó ti yé yín, àwọn kàbá yẹn ẹ yo, àwọn ni wọ́n ń lò. Wọ́n rí wọn mú ibi tán bá ti tú ìsìn wọn sí, nǹkan tó bá sọ fún wọn pé kí wọ́n ṣe, òun ni wọ́n máa ṣe. Ibi tí gbogbo ẹ ti wá gbiná mọ́ everybody lára, tó bá ti wá sọ fún wọn kan báyìí ni kí wọ́n ṣe, ìwọ̀nba èyí tó bá tún kù sílẹ̀, àwọn kàbá yẹn, àwọn náà wọ́n á pín mọ́ra wọn lọ́wọ́. Tó já sí wípé tó o bá jẹ́ Nàìjíríà, tó o jọ́mọ Nàìjíríà, tó o wà ní Nàìjíríà àbò wà l'abroad, tó o bá believe wípé o wà lára àwọn ìjọba Nàìjíríà àbí ìjọba Nàìjíríà wọ́n rí ti masses rò, you are fooling yourself. Ó ń ṣe ara ẹni, ara ẹ ló ń ṣe, òṣèyàn kankan. Àbí kò yé wa báyìí? Mo ní kí ni Àsàrí Dòkúbọ̀, kí ni gbogbo nǹkan tó ń ṣe yìí, kí ni Ìgbòho ṣe tí Àsàrí Dòkúbọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ? Torí information pọ̀ gan ni nípa Àsàrí Dòkúbọ̀ ní ìjọ wọn lọ́hùn. Àsàrí Dòkúbọ̀ ń threatening everybody ní Nàìjíríà, ó ń terrorize àwọn èèyàn. Nàìjíríà government, ẹ wá ṣìgbà yẹn létí wá di, ẹ ò rí, ojú yín ò rí, etí yín ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣe. DSS tó jẹ́ pé ìṣẹ́jú kan, ẹ ti ṣe débí, ẹ ti ṣe débí, ẹ ti ṣe débí. DSS ò wá rí Àsàrí Dòkúbọ̀, DSS ò wá gbọ́ gbogbo nǹkan tí Àsàrí Dòkúbọ̀ sọ àti gbogbo nǹkan tó ń ṣe. Ó dáa o, Àsàrí Dòkúbọ̀, nígbà tó ti wá sọ wípé àwọn Suwana yìí báyìí sìn Bàbá Tinubu ló kó yín jọ, àwọn lẹ̀ ń ṣiṣẹ́ fún. Ṣé ẹ lè bá wa bẹ̀ bàbá Tinubu kí wọ́n gbé embargo orí Ìgbòho kúrò? Nǹkan tó bá mú ìwọ tó ń rìn freely, tó lọ ṣẹ̀ṣẹ̀ ti mẹ́kàdé, tó ń ṣe yàrá, tó ń ṣe yòlò, kí ni Ìgbòho ṣe? Ṣé ẹ̀yin DSS àtijọba Nàìjíríà, ṣé ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni? Ṣé ó pànìyàn ni? Ẹni ọ̀pá lẹ́lẹ́gbẹ́ information ẹ̀dẹ̀ ti débẹ̀ nìyẹn. Ẹ rí ọ̀pá kankan, kò sí kankan. Ókè, àwọn òkú méjì tẹ́ kó lọ, ẹ ò release wọn, ẹ sọ́dọ̀ òkú ìjọba. Ìkejì, ẹ gbé embargo kúrò lórí Ìgbòho. Kí tú ìlẹ̀ṣẹ̀ Ìgbòho? Bàbá Tinubu, gbogbo ẹ̀yin ìran Yorùbá, ṣebí nítorí bàbá Tinubu ni gbogbo yín ṣe kẹ̀yìn sí ìrìn àjò Yorùbá Nation. Tẹ́rí bí ọ̀tá, ẹ lọ jókòó náà jàre, àwọn kan náà kó yín jọ kinní kan, ẹ jẹ́ kó ṣe é, àwa ló kàn, ẹ sì lọ sinmi ná. Òótọ́ ni Yorùbá Nation á ní láti gbà á, ṣùgbọ́n ẹ jẹ́ kó ṣe tán. Ẹ dá ìgbésí ayé yín dúró, àlùyọ yín, àṣeyọrí àwọn ọmọ yín, ká ẹ jẹ wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin abiyamọ, ẹ torí ìfẹ́ àfẹ́jù ojú ayé, eye service, ẹ torí ẹ bà yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín jẹ́. Gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ abiyamọ lẹ máa lọ from one church to the other, àsàlátù to àsàlátù. Bẹ́ẹ̀ ṣe ń lọ sórí òkè lẹ́ ń lọ ti sísàlẹ̀, bẹ́ẹ̀ ṣe ń lọ ìṣẹ́ ọ̀sán lẹ́ ń lọ tìdájí, lẹ́ ń lọ tòru, bẹ́ẹ̀ ṣe ń gbẹ́bọ sóríta mẹ́ta lẹ́ ń gbé tẹbi tetí odò, bẹ́ẹ̀ ṣe ń wẹ ọṣẹ orílẹ̀ ń wẹ ti gbogbo ara. Síbẹ̀ kọ̀ náà ló já sí. Ọmọ yín ò ríṣẹ́ ṣe, kò sí business, kò sí nǹkan kan. Àwọn èèyàn àyà yín ti gbẹ gbọ́yàn gbígbẹ yẹn náà lẹ́sìn tó ìfi ń bọ́ wọn, tẹ́ fi ń bọ́ ìyàwó èyí tó fúnyàn lóyún àtàwọn ọmọ ẹ̀. Àìmọye nínú yẹn tí ìdarúgbó ojú ayé yín lẹ́wà, ẹ ti darúgbó kẹ̀jẹ́kẹ̀jẹ́, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ò ro tí gbogbo nǹkan wọ̀nyí kẹ́ jà fúnra yín, ẹ ń jà fún ènìyàn kan, ènìyàn yóò kan tẹ wá jà fún. How market o? Ṣé èèyàn kan tẹ sọ torí ẹ̀ gbà yẹn wípé no, ẹ jẹ́ lọ sinmi náà, àbí tẹ torí ẹ̀ fẹ́ waste ẹ̀mí aláìṣẹ̀ àti àwọn innocent, ẹ̀ dẹ̀ rò pé gbogbo ẹ̀jẹ̀ yẹn á dẹ̀ lọ just like that? Kò ní béèrè fún ẹ̀san? Á béèrè fún ẹ̀san. Àbí kò ń ṣẹ̀yìn ni? Àbẹ́yìn ò rí Jídé Sanwó-Olú tí wọ́n gbé ìwé jáde nísìnyí pé àwọn fẹ́ ṣe mass burial fún àwọn 1,003 dead body ní EndSARS? Àtúwágbọ́nsìn, wọ́n ní kì í ṣe àwọn tó pa ní toll gate, ṣùgbọ́n àwọn dead body tó kú, àwọn èèyàn tó kú during the EndSARS ni, kò ń ṣe ní toll gate. Kí ni EndSARS? Kí ni toll gate? Ẹjọ́ tó lọ lọ́rùn. Ìgbà tí ẹ̀yin ìjọba ò tí ì rán àwọn èèyàn kí wọ́n lọ harass wọn, kí wọ́n lọ máa pa wọ́n nínú ní toll gate níbẹ̀, ṣé ẹ rí casual calamity àbí casual kiri àwọn tó ń ṣe aláìsí wọ̀nyí? Ẹ rí gbogbo wọn, ẹ rí kí wọ́n ní accident, ẹ rí kán máa bára wọn jà? The same youth tó jẹ́ pé gbogbo wa la rí fídíò yẹn tí wọ́n compose ara wọn well, tí wọn ò ṣe làwùlàwù, kódà wọn ò gbà kí anybody kó ṣe bí wèrè láàrin wọn, gbogbo wa la rí. Wọ́n ń ṣe prayer, church service, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Wọ́n ṣe ìjọ Friday, wọ́n á kírun bẹ́ẹ̀, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kò sí ìyàtọ̀. Ọtí ìgbà tí ẹ̀yin tẹ lọ attack wọn, tẹ bẹ̀rẹ̀ sí nípa wọn, attack tẹ fún wọn lọ́jọ́ yẹn, ọ̀rọ̀ dìbò lè lọ yàgò. Ṣe bẹ́ẹ̀ rí fídíò yẹn bó ṣe lọ bẹ́ẹ̀rẹ̀bẹ̀, tí wọ́n ṣe pọ̀ dànùdànù, tí wọ́n mú candle? Even when they raise the flag, Nigerian government, you should be ashamed of yourself. Èmi rò wípé ní country tí wàhálà bá ṣẹlẹ̀, tó bá ti raise flag, wọ́n á spare ẹ. Nàìjíríà ti di rádaràda, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ìwọ tó bá rí fídíò Àsàrí Dòkúbọ̀ tó ṣì ń believe wọn Nàìjíríà, bóyá kò tí ì yẹ pé nǹkan tá à ń pariwo kó máa ṣẹlẹ̀, ó múra lọ́wọ́. Ẹ̀ẹ̀kan náà, ijó kan kékeré báyìí lẹ máa rò pé nǹkan kékeré báyìí ló máa ṣẹlẹ̀, á kàn ṣẹlẹ̀ like play like play, á máa ràn, á máa ràn, á máa ràn. Kẹ́ tó dijú, kẹ́ tó láti escalate. Nǹkan tẹ́ ẹ ní ẹ fẹ́ ṣe yẹn á wá ṣẹlẹ̀, ṣẹlẹ̀, ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn á dàbẹ́ ni tán ní kó ṣe tó tó lóun ò lè ṣe tó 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 tó. Ẹyọ kan náà ní kó ṣe jẹ́ tí mo yẹ tó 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 ti wá ṣe lẹ́yìn ẹyọ kan yẹn. Nǹkan tó yìí máa ṣẹlẹ̀ sẹ́yìn Yorùbá nìyẹn. Nǹkan tó wá ń dùn èmi bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin mẹ̀kúnnù náà lẹ tún máa forí fà á, torí ṣe rí gbogbo àwọn tá ẹ̀ ń tò sí lẹ́yìn, tá ẹ̀ ń jà fún wọn yìí, you think they have your time? Bí Nàìjíríà bá gbiná lẹ́ni, gbogbo wọn àtajá lé wọn àti everything, ẹ̀yin mẹ̀kúnnù lè máa wà ń bẹ̀. Instead tó yẹ kẹ́ jà fáyé yín, ẹ̀ ń jà fún ayé ènìyàn kan. How market ń sìn? Ṣé èèyàn kan tẹ́ wá jà fún yẹn, ó ti fún yín lóúnjẹ? Torí ebi ti fẹ́ lọ yín nífun nísìn, ẹ ti di beggar. Kò sí nǹkan burúkú burúkú tí ò ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá báyìí sìn. Ẹ ti ń jalè ní hoha báyìí sìn. Rituals, oh, ìyẹn ti di nǹkan tí wọ́n fi ń yan gan sìn yìí. Àwọn èèyàn ṣe rituals pé ó ṣoògùn owó.
Bó o bá lọ ṣògo owó sì tán rí pé orówó yẹn ná, ọ̀pọ̀lọpọ̀ bítíbitì èèyàn máa wá bẹ́ẹ̀ pé mú àwọn náà lọ bẹ̀. Bó jẹ́ ìyá, bó jẹ́ bẹ́ẹ̀, anything tó bá ti bèrè kówó yẹn ṣáà ti dé wọn máa nǹkan tẹ resort ayé yín sí nìyẹn. Ṣe irú ayé tẹ wálé ayé wá gbé nìyẹn táwọn ọmọ yín náà tó máa gbé nítorí ọ̀tẹ̀? Ẹ ní option míì kẹ́ fi gbé ìgbésí ayé tó dáa, ṣùgbọ́n because ẹ already àti pay sacrifice, ẹ ń wá ènìyàn ẹyọ kan tẹ fẹ́ lò tó máa lọ ṣe sacrifice yẹn wá. Ẹni tẹ́ ẹ ti mọ̀ lánàá kó tó dòní, ṣé bàbá Tinubu tẹ́ ti mọ̀ lọ́sàn-án kẹ́ tó máa gbéná wò wọ́n lóru? Gbogbo yín ẹ̀ bá ṣòṣùkájù bẹ́ẹ̀ lọ, ká ẹ rò ó pín sí wọn lọ́rùn, ṣé wọ́n rí ti yín rò ni? Ẹ̀yin náà mọ̀ yìí pé bàbá Tinubu ò rí tẹ́nibọ́dì rò. Ọlọ́run ti ṣe fún wọn, wọ́n ti rí nǹkan tó ń fẹ́. Àwọn ọmọ wọn ò lè jìyà mọ́ láéláé. Ọmọ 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 wọn kankan, àrọ́mọdọ́mọ wọn kan ò lè jìyà kankan láéláé. Ìyàwó wọn kankan ò lè jìyà. Ẹ̀yin lẹ wà lẹ́nu ẹ̀. Kí là ń sọ lọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti ní nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Ǹjẹ́ àsìkò yẹn ẹ lè bá wa sọ fún bàbá President Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa gbé báko orí Ìgbòho kúrò náà? Tí Àsàrí Dòkúbọ̀ bá ń ṣe oríṣiríṣi kan tó ṣe, tí kò dẹ̀ sí ọlọ́pàá kan tó yẹ lọ́wọ́ wò, tó dẹ̀ rìn freely, kí ló dé tẹ́ gbé bágò sórí Ìgbòho, tẹ́ dá dúró síbẹ̀? Kí ló dé? Kí tún ilẹ̀ṣẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ti lọ sí court, high court ti dájọ́, wọ́n dá Ìgbòho láre, wọ́n ní kẹ́ compensate ẹ̀, ẹ̀ compensate ẹ̀. Freedom ẹ̀kọ́ ẹ̀ fún bàbá Tinubu. Bàbá, ah, Àsàrí Dòkúbọ̀ rèé o, wọ́n lẹ́yìn làwọn ṣiṣẹ́ fún. Kí wá ní tí Àsàrí Dòkúbọ̀ bá ń gbébọn jáde, bàbá tó sọ pé kò sí nǹkan anybody lè ṣe tí náà, tí ò dẹ̀ sí anybody tó yẹ lọ́wọ́ wò, tó dẹ̀ tún bọ́ síta nísìn, tó kó àwọn ọmọ ogun jọ, tó lẹ́yìn làwọn ṣiṣẹ́ fún? Àwa ti mọ̀gbà tó ti sọ pé ẹ̀yin ní báyìí, kò sẹ́yìn ìrà tó máa rìn wọ́n. Ṣùgbọ́n ṣé àwọn ọmọ Yorùbá, kí làwọn ẹ̀ṣẹ̀ tiwa gangan ganan níwájú yín sáà? Kí ni ẹ̀ṣẹ̀ tiwa? Torí mo mọ̀ wípé tó bá jẹ́ ọmọ Yorùbá kan òun ló ṣe nǹkan tí Àsàrí Dòkúbọ̀ ń ṣe yìí, àbó ṣe àfọ ẹ̀, àá á ti wà ní ọgbà àwọn DSS lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé wọ́n bí OPC kí ó gbé ọ̀pá jáde kó máa ṣe bí Àsàrí Dòkúbọ̀, àbí Ọkọ̀yà, àbí Àgbẹ̀kọ̀yà, Àmọ̀tẹ́kùn gan individually wọn ò lè gbé, wọn ò lè ṣe bí. Even lára àwọn tó ń lead àwọn Àmọ̀tẹ́kùn, wọn ò lè display nǹkan tí Àsàrí Dòkúbọ̀ ń display. Ohun tí ó jáde bó lẹ́nu Àsàrí Dòkúbọ̀, kò sí ọmọ, kò sí group kankan, àbí warrior kankan, àbí ọba, àbí anything nílẹ̀ Yorùbá tó lè sọ, tó lè ṣe àfọ ẹ̀ tí ò ní ti jẹyún ẹ̀ níṣu. Ẹ̀yin ọmọ Yorùbá, èwo lè wò, èwo lè wò? Gbogbo yín tẹ́ ẹ pọ̀ nínú Yorùbá Nation, tẹ́ ẹ ṣe politics, tá a ṣẹ̀ mọ̀ yín, tẹ́ ẹ jẹ́ pé ẹ ń bá bàbá ṣiṣẹ́, even nínú station wọn, TV station wọn, TVC, ẹ ṣiṣẹ́ bẹ́ẹ̀, ẹ dẹ̀ bá wa bá bàbá sọ̀rọ̀ wípé ẹ fi Ìgbòho lọ́rùn lé e, kò ní kẹ́ ẹ ṣebí ìyàn tẹ́ fẹ́ nìyẹn, nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ẹ sì ti rí. Kí ló tún wá kù? Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, bàbá Ọ̀ọ̀ni, ohun tẹ́ ẹ ní pé kí ẹlẹ́fẹ́, gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin àgbààgbà, ìyálọ́jà, ìyálóde, gbogbo yín, gbogbo tẹ́lẹ̀fẹ́, ó ti ṣẹlẹ̀. Ṣe bí bàbá Tinubu ló ti wà ń bẹ̀ yẹn? Ṣé gbogbo yín yẹn nísìnyí ó ti wá sú yín? Ẹ ò lè sọ̀rọ̀ fún bàbá Tinubu, ẹ lè bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀ ipò òkè o, ẹ dẹ̀ ti achieve nǹkan tẹ́ fẹ́, gbogbo nǹkan tí gbogbo yín fẹ́, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ gbé bágò kúrò lórí Ìgbòho. Ẹ ò lè fi case Ìgbòho wé ti Nnamdi Kanu, torí tipẹ́tipẹ́, Ọlọ́run ló mọ iye ọdún tí Nigeria government àti àwọn Biafra tí wọ́n ti jọ exchange, torí bí gọ́ọ̀mẹ̀ntì bá attack àwọn méjì tó mú méjì balẹ̀ ní Biafra, Biafra ṣe tí wọ́n padà. Mí ìdẹ̀rọ̀ pé irú kan bẹ́yẹn tí ìṣẹ̀lẹ̀ nínú Yorùbá Nation rárá rárá. Kò sí èèyàn ẹyọ kan bẹ́ẹ̀ tó lè sọ wípé àwa dá iná sunlé òun, àbí ìgbà tá à ń ṣe rally, àbí à ń ṣe awareness wa, àbí à ń ṣe campaign or whatsoever, wípé a bà nǹkan òun jẹ́, àbá attack anybody. Nobody. Ẹ̀yin lẹ́ẹ̀ attack wa that we are fighting for our people. Ẹ̀yin lẹ́ẹ̀ attack wa. À ń fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin leaders and elders, ẹ bá wa pé President Bọ́lá Tinubu. Gbogbo yín tẹ́ sọ wípé nítorí bàbá Tinubu lẹ ṣe kẹ̀yìn sí Yorùbá Nation, okay, all well and good, ẹ ti jẹ lọ, bàbá Tinubu ti wà ń bẹ̀, ṣùgbọ́n Yorùbá Nation movement ò lè kú láéláé. Ìyẹn kọ́ là ń bá yín sọ. Bàbá òòṣà tí wọ́n torí ẹ̀ tẹ́ ní pé kọ́ di dandan tó bá ti mú balẹ̀ àbí anything ẹ̀ á lè jẹ́ kí wọ́n rí ti Tinubu, rí ti Tinubu ṣe bẹ́ẹ̀ dẹ̀ ti achieve aim yín. Kí ló tún wá kù? Ṣebí kẹ̀dẹ̀ bá wa pé bàbá Kí wọ́n dẹ̀ gbé embargo kúrò lórí ẹ̀. Àní case Nnamdi Kanu, ó yàtọ̀ sí ti Ìgbòho, kì í ṣe ọ̀kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀sùn tí ẹ̀yin DSS fi kan Ìgbòho ni wípé ẹ bá ẹ gbé information pé ó ń kó ọ̀pá sílé, ẹ̀dẹ̀ lọ́bẹ̀, ṣé ó ti tán? Ẹ̀sùn tí Nnamdi Kanu ó yàtọ̀. Lóòótọ́ là ń jà fún orílẹ̀-èdè wa, ìgbà wa náà fẹ́ dá dúró, self determination struggle lábẹ́ òfin. Kò sí orílẹ̀-èdè tí ò ní right yẹn. It is our right. Tí nǹkan ò bá lọ dáadáa ní orílẹ̀-èdè, kò sí nǹkan tí ó ní ká má ṣe nǹkan tá à ń ṣe. Right wa là ń ṣe. We know our right lábẹ́ òfin. Lótìtọ́ ni Biafra náà ń jà, ṣùgbọ́n ọ̀nà tí oníkálukú wa fi ń jà fún títí ààrẹ, fún orílẹ̀-èdè, fún self determination struggle, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Yorùbá Nation Movement, ọpọlọ la fi ń ṣe é. A ò ṣe nǹkan tí wá láti bà ayé àwọn èèyàn wa jẹ́. Àwọn tá a la fẹ́ gbà sílẹ̀, a ò ṣe é wípé àmọ́ gáṣí wa sàmàrégé wọn ẹ kìnnìkan kìnnìkan, ẹni tó bá lè kú kó kú, ẹni tó bá lè sọnù kó sọnù. A ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin Yorùbá, ẹ ṣe ìgbà tó bá tún ṣẹlẹ̀, ẹ̀yin lẹ tún máa máa pariwo. Ìyá Ìgbòho ló ṣaláìsí, ìyá ìyá ẹ̀ tó tọ́jú ẹ̀, ẹ ò jẹ́ ó lọ sìnkú ẹ̀. Ìyá tó dèjèjò lójú òun náà ló tún ṣaláìsí. Ìrònú. Ẹ jẹ́ kó lọ sin ìyá ẹ̀. Ẹ jẹ́ kí Ìgbòho òòṣà kó lọ sin ìyá ẹ̀. Kò sí nǹkan tí Àsàrí Dòkúbọ̀ ṣe tí Ìgbòho ṣe. Kí ni Ìgbòho ṣe? Ẹ wo Àsàrí Dòkúbọ̀. Bàbá Tinubu, ẹ ro tọjọ́ ọ̀la. Alágbára ayé, ẹ ṣe jẹ́jẹ́, ilẹ̀ yọ̀. Bàbá Tinubu, mo mọ̀ pé ti gbé dáyà o. Lẹ́ni tí ń ṣẹlẹ̀ kírẹ́ lẹ́nìí, mi ì ro kúrò yín o. Ẹni bá ro kúrò yín, kó máa nìṣó lọ́rùn. Ẹni bá ro kúrò èmi dára, máa nìṣó sẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ fúnra yín ní date, ẹ fúnra yín ní time, ẹ fúnra yín ní everything, ẹlẹ́fẹ́ pa ọ̀tá mi. Mi mọ̀ kí ni mo rà ń gba yín. Kò séèyàn tí mo ní kó má ṣe tiẹ̀. Ìwọ̀nba nǹkan tèmi lè ṣe ni mò ń ṣe láyè mi. Torí ẹ̀ ni mo ṣe dá dúró lórí ọwọ́ mi. Mi ì sáré competition, mi ì ṣe anything. Ìyẹn nǹkan kékeré. Mo bọ́ Ọlọ́run dúpẹ́. Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé tí ò jẹ́ kó rí fún mi bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ gang up lé mi lórí, tẹ́ ẹ̀ fi kú wá ọ̀tá mi kiri. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá mi dúpẹ́. Ẹ kàn bá mi dúpẹ́ ni pé mo ṣì wà láàyè. Wọ́n gbìyànjú o, ṣùgbọ́n Ọlọ́run ò gbọ́, Ọlọ́run kọ ìgbìyànjú wọn. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn tó súnmọ́ Ìgbòho lẹ́ ń attack ẹ́? Kí ló dé ẹ ṣàfẹ́ mú Ìgbòho ṣáá? Kí ló rà nígbà yín? Torí kí ìyà má jẹ yín mọ́, torí kébi má pa yín mọ́. Gbogbo ẹ̀yin arógo ṣáájú ológo, ilẹ̀ á mú yín. Ọlá inú kan á gbé yín dè. Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu, èyí pọ̀ o. Àwa arawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ẹ bá wa gbé embargo orí Ìgbòho kúrò. Kò sí nǹkan tí Àsàrí, kò sí nǹkan tí Ìgbòho ṣe compare to nǹkan tí Àsàrí Dòkúbọ̀ ṣe. Àdẹ̀ tí rí kí DSS kó wá ṣe kí ni, kí wọ́n invite ẹ̀ lásán. Ẹ yọ̀ǹda Ìgbòho, ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀. Bàbá, ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀, ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀. Tí achieve aim yín ṣé nítorí tí yín nísìnyí, eku ò gbúdọ̀ ké bí eku, kò sí anybody tó gbúdọ̀ sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Ah, Yorùbá, ẹ ti wọ gàù, ẹ ti wọ̀ iná láyé yín, ọ̀tẹ̀ bá ti yín jẹ́. Kò sẹ́ni tó lè wúkọ́ anyhow nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó lè ṣe bó ṣe wù nílẹ̀ Yorùbá lónìí, just because of one person. And here we are. Ṣé ó ti ń já? Ṣé ó ti ń clear lójú yín? Kò tí ì clear, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé ti wá rí wípé Ìgbòho kọ́ ni problem yín? Yorùbá Nation kọ́ ni problem yín. Ohun situation tẹ bá ń go through lọ́wọ́lọ́wọ́, ohun tó wù yín jẹ lẹ fowó yín rà. Ẹ ní option, ṣùgbọ́n èyí tẹ choose òun lẹ ń jẹ lọ́wọ́lọ́wọ́. Kò tí ì yá o, fìrìfìrì lẹ ṣì rí o. Ẹ máa múra dáadáa, ẹ máa ta ilé o. Gbogbo yín tẹ̀ ń ralẹ̀, tẹ̀ ń kọ́lé gọbọi, mi ìṣe pé mi ìwíṣì yín bá di kọ́ tó máa result sí ilé máa tó cheap bàjẹ́ ńlẹ̀ Yorùbá. Ah, ilé máa cheap, ilẹ̀ gan cheap, mọ́tò ní Nàìjíríà yéé, mọ́tò máa cheap bàjẹ́ bàjẹ́ stíkálì wọ̀ ẹ. Ìgbà tí ò bá ti sówó tó máa fi repo tó kàn dẹ̀ park ẹ̀ kalẹ̀ síbẹ̀ tí ò lójú tí ò nídìí, èyí tó fi máa bàjẹ́, wàá máa wáyàn kan tó máa fún ní give away kò lè jẹun. Ṣèbí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ọmọ wa ní ẹjẹ́ ó ṣe, ó ti ṣe ẹ kò tí ì yé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú ṣọ́ọ̀bù yín, Ó yìí rìn yín ni kò tí ì dé. Ẹ máa mú aago báyìí gbọ̀ngàn gbọ̀ngàn, ẹ máa lu aago sórí ọjà iyebíye. Èpè kọ́ ẹ kí láìkó tọ̀rọ̀ ni, èpè kọ́. Come and take, come and pick. Ẹ gbàǹjo gbàǹjo kẹ́ ẹ lè rówó kẹ́ fi jẹun. Mọ́tò AC AC bo hàn bí yẹn èèyàn o tí ìrówó jẹun débi tó fẹ́ repo sínú generator nulẹ̀. Èèyàn mélòó ló ń ta generator Nàìjíríà sí? A sọ fún yín, ó máa kọ̀yọ̀kan jèèyàn kan lọ. Yorùbá nation is not your problem. Ẹni rọ́ ni. Ẹ jọ, problem yín dà? Èmi ti mọ̀ wípé ẹ máa ṣẹ̀sín last ní ìyá máa jẹ yín ọ̀pọ̀pọ̀rìpọ̀, ìyá máa jẹ yín, ó máa jẹ yín gan ni. Ṣèbẹ́lẹ̀ kì í gbọ́ràn ni, ṣèbẹ́lẹ̀ láìkọ̀ ọ̀tẹ̀ ni. Ẹ ọmọ wa ni ẹjẹ́ ó ṣe àwa lókàn. Èèyàn mélòó ló ti san school fees ẹ̀sìn? Èèyàn mélòó ṣe school fees tó tún gbé láti ilẹ̀? Wọn àti ẹ̀rọ ti mẹ̀kúnnù mọ́ wọn anybody lára. Ṣé èèyàn mélòó nu yín náà ti fún lépo ọ̀fẹ́? Èèyàn mélòó nínú yín ní gbogbo nǹkan ti ń lọ fún bó ṣe yẹ kó ṣe lọ fún, despite your loyalty? Ọ̀ọ́bí ẹ jọ̀ọ́, bàbá Tinubu, àwa bẹ̀yìn ni, ẹ bá wa gbé embargo kúrò lórí Ìgbòho. A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá land pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo yín tí ẹ bá wa support bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho fún ti ìyá wọn tí wọ́n jáde láyé ní ẹnu ọjọ́ 3 yìí. A ò ní fi irú ẹ̀gbà wa, àdẹ̀ ní fi irú ẹ̀sùn gbogbo wa. A kó àdúró tì, àkúṣẹ́ bàbá mi òòṣà, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àtẹ̀mọ́ra o, ọ̀run adúró tì yín o. Màmá ò ní ṣẹ̀rù bà yín, òkú màmá ò ní ṣẹ̀rù bà yín o, kò ní jẹ́ àkú tẹ̀lé tẹ̀lé ní gbogbo wa lórúkọ Jésù. Ọlọ́run á dáwọ́ ibi dúró, ẹ̀rù ò ní bà yín o. Bàbá mi òòṣà, ẹ ṣe, ẹ ṣaragírí, ẹ ṣaragírí, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá. Mo kí yín kí yín, mo kí yín kí yín o. Tó ẹ̀yin èèyàn mi, kí lẹ ní mo sọ? Kí ló ní mo wí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Tó mo sọ yìí, mo dúró ná. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi, support my brand. Wọ́n ó ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni kò ní kú pẹ̀lú òkú ẹ̀, wọ́n ní sí pẹ̀lú òkú ẹ̀. Mo dúpẹ́ pé Ọlọ́run dá ẹ̀mí mi sí, Ọlọ́run dá ẹ̀mí mi sí, kò jẹ́ kó rí bí àwọn ọ̀tá ṣe fẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi tí ayé ti fún ní date, èmi tí ayé ti fún ní time wípé date ọjọ́ báyìí, àsìkò báyìí. Ah, it is well. Inú kan òun ló jà fún mi o. Ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Kí lẹ̀yin náà fi ẹ bá mi drop comment yín sí abẹ́ fídíò yìí. Tó o bá jẹ́ olótìtọ́ ìran ọmọ Yorùbá níbi tá a dé dúró yìí, òtítọ́ ló lè gbé wa borí o. So òtítọ́, bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí nínú òtítọ́. Kí ni nǹkan tí wọ́n náà feel? Ṣé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sìn, ṣé òun enjoy ẹ̀? Kí ló rí sí ọ̀rọ̀ Àsàrí Dòkúbọ̀? Kí ló rí sí ọ̀rọ̀ bàbá wa Ìgbòho? Ṣé àsìkò tí tó láti gbé embargo kúrò? Ṣé the same self determination tí Yorùbá nation àti Biafra ń ṣe, ṣé ọ̀nà kan náà la gbà ń ṣe? Ǹjẹ́ akógunjàlú? Ǹjẹ́ Ìgbòho tilẹ̀ gbé ìbọn jáde tó display ìbọn bíi ti Àsàrí Dòkúbọ̀? Ǹjẹ́ Ìgbòho tiẹ̀ sọ nǹkan tó lágbára bíi ti Àsàrí Dòkúbọ̀? Ṣùgbọ́n sí tí dìsìnyìn kò sí DSS àbọ̀lọ́pàá tó ti invite Àsàrí débi tó máa make arrest. Yorùbá, ìwọ̀nba ní kẹ́ ṣọ̀tẹ̀ mọ́, ọ̀tẹ̀ máa ń tẹ̀yìn rí.